Ẹnikẹ́ni tó bá lóhùn ní ìmọ̀ tó yanjú.
Ọgbọ́n.
Àbóníṣẹ́ kan tó ti ń fà tó já mi o. Àbóníwìláyà tó ṣòro kọlù. Bàbá wa Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Ẹnikẹ́ni tó bá lóun ní ìmọ̀ tó yanjú. Àbó ṣiṣẹ́ kan já mi.
tó fà tó Àjọsọ ni. Gbogbo ẹ̀dá wa bá wí yóò ṣe ríire. Ẹnikẹ́ni tó bá lóhùn ní ìmọ̀ tó yanjú. Àbóníṣẹ́ kan tó ti ṣàtó já mi. Àbóníwìláyà tó ṣòro kọlù. Bàbá wa Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Ẹnikẹ́ni tó bá lóun ní ìmọ̀ tó yanjú. Àbó ṣiṣẹ́ kan tó fà tó já mi.
Ẹ bá wí sẹ́wù yẹn.
Àbó ní ìwìláyà tó ṣòro kọlù. Bàbá wa
Ìmáàmù Fúlàní
lọ́gá wa.
Ìdí tó jẹ́ wọlé bẹ́ẹ̀, èmi ń dá wákà, bọ́ ọ bá ronú sí ọmọ tí ń sọ. Bọ́ ọ bá ń pọ̀ jẹ́ àfáà, kéwu. Bọ́ ọ bá lọ jẹ́ àfáà, ó lè bẹ lọ́hùn, tó bá lè bẹ lọ́hùn, tó wá di wòlíì mẹ́. Bọ́ ọ bá di wòlíì tán, ó ṣòro kọlù, Ọlọ́run náà mọ̀ yanjú iṣẹ́ rẹ. Bọ́ ọ bá tí wá lè wù kọ́ jẹ́ àti bí ọba ti wù kọ́ wá àti bí ọba ti kéwu, ọ̀gá yín ló dògbò yìí o. Ẹnikẹ́ni tó bá lóhùn ní ìmọ̀ tó yanjú. Àbóníṣẹ́ kan tó ti ṣàtọ́já mi ẹ̀. Àbóníwìláyà tó ṣòro kọlù. Bàbá wa Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Ẹnikẹ́ni tó bá lóun ní ìmọ̀ tó
Wọ́n ní ẹ wá.
Àbó ṣiṣẹ́ kan tó fà tó já mi. Àbó ní wìláyà tó ṣòro kọlù. Bàbá wa Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Bọ́ ọ bá fẹ́, bó ti rí nìyẹn, bọ́ ọ bá fẹ́, ó wulẹ̀ kú ni òtó bẹ̀ kó wí jáde, àwa gan láfèsì ẹ̀. Ẹnikẹ́ni bó ti wí, bó wí kọ̀rọ̀ àgbọ̀n gbangba. Nákàlí ni wọ́n ní, yìí sì mí làwọn ní. Ìgbín jẹ́ nákàlí ni tí wọ́n nà kọ́là láti ibìkan sí ibìkan. Èyí tí máa ń sọ̀kalẹ̀ sínú ẹ̀mí látọ̀dọ̀ lọ ìdí àmúlà ń pè ní ìsìnmi. Bàbá ló ń bẹ̀. Yé wí kan sí i, torí mo fẹ́ lálùbáríkà. Ẹnikẹ́ni tó bá lóhùn ní mẹ̀tọ́ yẹjú. Àbóníṣẹ́ kan èyí tó ṣàtọ́ jáde. Àbóníwìláyà tó ṣòro kọlù. Bàbá Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Ẹnikẹ́ni tó ní ìmọ̀ tó yanjú.
Wọ́n ní kí bá wí lọ. Bàbá Buhari.
Àbó ṣiṣẹ́ kan tó
Tó ṣàtọ́ jáde ọ.
Àbó ní wìláyà tó ṣòro kọlù. Bàbá wa Ìmáàmù Fúlàní lọ́gá wa.
Àṣẹ ikọ̀ Álímì làfàrà gbogbo wa.
Àṣẹ ikú
Álímì làfàrà Àṣẹ ikọ̀ Álímì làlùfà gbogbo wa.
gbogbo wa. Àṣẹ ikú
Álímì làfàrà
gbogbo wa.
Ọ̀dà báwo. Mo wá ti ara àwọn bàbá wa. Kí bàbá wa Ìmáàmù Mọ̀lẹ́. Mo kí bàbá wa, màmá mi nìjẹ́ bá ti bàbá wa Ìmáàmù Gàmbàrí, màmá mi nìyẹn. Ọlọ́run jẹ́ kí a lọ pẹ́.
Amina.
Mo kí bàbá arábà náà, bàbá jẹ́ tèmi ọ́ dára, Khalifa wa lágbàjì àti gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀.
Àwọn máa gbà.
Owó tí mo mú wáyé.
Wọ́n lówó táwọn mú wáyìí.
Àdúrà dáadáa tó sì fún àwọn màmá àgbà.
Òkè àdúrà dáadáa ni. Àṣé ìpadà rí àdúrà yìí fi gba owó ńláńlá.
Sápò rẹ̀.
Kí n fi sápò.
Aṣọ yìí nílé.
Ee, àpótí ẹ̀ ń bẹ nínú. Mo wá kí bàbá wa Ìmáàmù Àgbàjì, ẹ ṣeun, àbíkẹ́ ẹ máa tọ́ mi sọ́nà. Ṣé ẹni pé kálukú tí ń ṣe tí ń ta bí ọ́bí ọ̀hún ẹ̀rú mèmí ni. Ẹ sọ̀rọ̀ níwájú àwọn àgbàlagbà báyìí, yìí máa ń sá ni gẹ́gẹ́ bí ládàbí. Ọlọ́run wá wọ́ mi wípé ò níbi tó sàrọ̀ lónìí tí wọ́n ń kò ní oko pẹ̀kí, tí wọ́n ń wí oko pẹ̀kí, ọ̀yà àbàrà rò àti gbogbo ẹni tó bá kú ẹ̀dá kò tó lọ. Ẹ́ Bàbá oníwà pẹ̀lẹ́.
Láti gbogbo wọn, wọ́n láti gbogbo wọn.
Bàbá wa Sànú Ṣéhù, ọ̀rẹ́ àwọn afá wa lọ́wọ́ jarí pẹ́. Bàbá wa Àrẹ̀mọ, bàbá wa Ṣéhù Buhari ọmọ Musa, bàbá wa Dẹ̀mbọ́ níta, bàbá wa Àdúràgbà, àwọn òjì kí á rí pẹ́.
Amina.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wá jẹ́ olóyè olóyè látọ̀dọ̀ mọ́gàjí ní àyè àti gbogbo kálukú ẹlákun, ọ̀rọ̀ mi ìfẹ́ kó jù ìṣẹ́jú 5 lọ ní pọ́ìntì 2. Congratulations fún bàbá wa, dókítà wa Olúbùkọ́lá mi, Olúwabùkọ́lá mi Sàràkí. Ọlọ́run mẹ́jọ pẹ́ táfi pè yín ní President Sàràkí.
Amina.
Wọ́n tó bá wá bí torí ìrẹsì ń bá ń sáámi o.
Amina.
Kò sí ń dá lè pè yín lọ́dọ̀ tèmi tó tẹ́ mi lọ́rùn tó ká fi president sí. Ọlọ́run jẹ́ kásìkò lóde.
Àmín.
Wa innamal mar'u hadithun ba'dahu. Fakun hadisan hasanan liman wa'a. Inni halabtu dahashati ra'ayi faqad amara li ina wa hayana hala. Ọya.
وإنما المرء حديث بعده.
Àwọn bàbá tí mo ti ń lò.
فكن حديثا حسنا لمن وعى.
Mo fi ti yín kí gbogbo àwọn ọlọ́lá tó jòkó tì í tẹ́ dọ́dọ̀ gómìnà wa lánàá. Ṣé ẹ rí tí àbá bàbá ọ̀tẹ́ tí wọ́n sọ, tí wọ́n ròyìn bàbá? Èmi wá lè ròyìn ti yín náà. Tó bá jẹ́ lòmí ni ẹ ti wọlé wa. Nígbà tí a ń sọ̀rọ̀ lérí rédíò láwọn ìgbà kan.
Professor Ali Ahmad sẹ pé ọmọ yìí ni wọn lè bá ṣàdúrà fún ọ̀gá.
Yọ̀dà fún yín, ẹ dákun torí Ọlọ́run, yọ̀dà fún yín. Èmi ẹ fẹ́ kọ̀rọ̀ mi ọ̀rọ̀ pọ̀ torí wọ́n ń gé ọ̀rọ̀ mi, mo sì fẹ́ kó nítumọ̀. Èmi tí mo dán wájú yìí, a wà lára àwọn tó sọ̀rọ̀ gidi gan. Ẹ mọ̀ gbọ́ àfa àdìbílẹ́sì àfábàdéńdè kò sọ̀rọ̀ tí ilé mo bú yín lórí rédíò. Ìrẹ́lẹ̀ ń gbọ́ yìí. Tọ́jẹ́ pé àwọn inú rédíò gan sọ pé àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí o, ṣẹ́ lè dìfẹ́ǹdì ẹ̀ tó bá ti yá. Ìmí ẹ bá rí tí wọ́n yí ohùn mi lẹ̀ ìbè burú. Bàbá yìí sì gbọ́. Ní àsìkò yẹn, níbi tẹ́ ẹ fi wá sí, bàbá, àwa ní problem, wọ́n lé wa, èmi àtàwọn alásàlátù. Mọ bẹ́ẹ̀ ń tọ̀hún tí kò gbọ́. Àwa kó lọ bìkan lẹ́nu géètì ibòmíì. Ẹnìkan wọ́n pè mí, mo kọ́kọ́ bọ́ láti rí, ó ní òun látọ̀dọ̀ Dr. Bukola Saraki. Mo ní yẹ ìsọwọ́ ti tẹ̀mí láì. Ó ní bó mọ́ wa in disclose ibi tí mo wà wá láì bó ṣe rí nù. Nígbà tí ọ̀yà ọlọ́lá kó mọ sọ, ó ní wọ́n ní wọ́n gbọ́ pé wọ́n lé yín níbi tẹ́ ti ń sàṣàlátù. Ẹ padà síbẹ̀ nísìn. Authority ni wọ́n fi sọ pé ẹ padà síbẹ̀. Mo ní ibi tá a bá ti kú ò, ọ̀dà ká tún padà síbẹ̀ mọ́. Àní ẹ padà síbẹ̀ wá lọ́dà. Ìtẹ́ ẹ̀sìn ni pé ẹ má lè páàkì ọkọ̀ kọ́dà bẹ́ẹ̀ ṣe àsàlátù bẹ̀ mọ́. Èmi òun nì. Ẹ dẹ̀ mọ̀ pé mi níjọ́ náà. Ẹ wá ṣe ń tẹ́ ẹ ṣe. Ṣé ẹ rí gbogbo èròjà ẹni tí wọ́n pẹ́ tààrí wọlé lọ́tún lọ́sì? Ẹ̀sìn orin kejì ń lọ́sọ. Ojú ilẹ̀ yìí ti ń dìtàn rẹ̀ kìí sẹ́yìn. Ẹ̀yìn òsì ní tì dẹ́nìsì. Bẹ́ẹ̀ ti rí un. Mo bá béèrè béèrè kan tí bá ti sọ̀rọ̀ yẹn, màá fi pọ́ìntì ẹlẹ́ẹ̀kejì rẹ̀ má lè jókòó. A rí èrò bá kété ńgbà tá a fẹ́ wọlé wọn járáyè wọlé. Bẹ́ẹ̀ ni ní bẹ́ẹ̀ ni ní. Ìjọ́ tí nǹkan ṣe báyìí ń jò ní. Agbára ló jù wá lọ ni, àbáwọn èrò ló dalẹ̀. Ìbéèrè nu o. Ọ̀dà èrò ló dalẹ̀ àbí? A ti wá tọ́ ọ̀tún ayé wò. A sì wá tọ́ òsì ayé wò. Wọ́n ti dé o. Kò rọrùn. Làfáàní ní ọlọ́kùtù dára ṣàtìrà èyí fàkọ́dí. Àmàràbí iná wà áyà náà àlá. Ọ̀dà bí fíìmù kan bá jáde kó wò ó. Bọ́bá wá wò tuntun tó jáde náà wàá mọ̀ pé òdò tó yìí tí sọ pé jẹ́jẹ́ mi ní sọ̀rọ̀ bí ọba rí ojú lọ o.
Ó tó, ó tó. Bàbá wa Sheikh Abdulrazak Àdúràgbà, bàbá wa ọmọ Musa, ọ̀rọ̀ ẹlẹ́kejì ni. Níjọ́ kan báyìí, à ń gbọ́ tó ń tó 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 ń tó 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 ń tó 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 tó. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ń jọ́ náà rèé. Ṣé ẹ wá rí níjọ́ yẹn? Ẹ tún ti wá wà láyé àwọn àfáàgbà nísìn, ó tún ní tẹ́ ẹ lè tún ṣe mọ́. Ẹ ti dàfáàgbà, ẹ rìkúrútù àwọn tí wọ́n ń bẹ nípò kí wọ́n ṣe tó ń tó tó, tí wọ́n ìkọ́mọdé ní ṣe wọ́n. Bẹ́ẹ̀ bá rèèyàn ṣe tó ń tó tó, táwọn kan wà ń ta kí wọ́n pọ̀. Ẹ̀yin tí ókè yín náà lẹ jókòó pé ká máa sọ̀rọ̀ yìí. Ẹ nídìí àwọn kéékèèké, ẹ rìkúrútù wọn wọlé kí wọ́n sọ̀rọ̀. Bí ẹ bá ti sọ̀rọ̀, ìyẹn náà ń pè ní wàkúnnù kọ́rí ní nájìmí fi zamani fàwọ́ ṣẹ̀bíhù zamani fi ìbàdà. Strategy ló kù àsìkò tó bọ̀, káwọn bàbá ṣàdúà, káwọn àkó bóde ká sọ̀rọ̀, báàbá bóde ká sọ̀rọ̀. Bí wọ́n bá bóde tí wọ́n sọ̀rọ̀ ń bò mí, ó léwu o. Láti sìn báyìí, ẹ recruit àwọn tó ṣe tó ń tó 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 tó. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Àríbidé ti wà.